Bàbá rán wa níṣẹ́ ẹrú, ó yẹ ká fi tọmọ jẹ. Mo ní tàbá rán ní níṣẹ́ ẹrú, ó yẹ ká fi tọmọ jẹ. Èmi ò jíṣẹ́ tí ò dá ní tèmi, èmi ò jíṣẹ́ tí ò dá ní tèmi. Ọlá, ta ló rán ẹ níṣẹ́ tó lè kọ́? Ta ló rán ẹ níṣẹ́ tó lè kọ́? Ìyà ń bẹ fọ́mọ tí ò gbọ́n, ẹkún ń bẹ fọ́mọ tí sá kiri. Lọ́jọ́ ìjìyà fọ́mọ aláìgbọràn, lọ́jọ́ ìjìyà fọ́mọ aláìgbọràn, ọ̀pá akọ̀ ọ̀pá òpejò, ejò akọ̀ ejò pàjá, ajá akọ̀ ajá òkóyín jẹ kọ̀ má ṣe jíṣẹ́ tí ò dáa. Ẹ kú dédé wòyí, mo tún dé padà. Àfi táwọn ò bá rí láàní sọ, àní gbà kan balẹ̀ Yorùbá jẹ́. Lóko ẹrú tó kó wa sí, a máa jáde nínú ẹ̀. Ẹni bá tún lóun tún fẹ́ kó wa wọnú ìgbèkùn mi, àrà máa sọ́pa wọ́n ni. Wọ́n ti tún dé o. Another àwọn àgbà ìyà, the set of foolish people, wọ́n tún fẹ́ kó Yorùbá wọnú ìgbèkùn mi. Wọ́n tún dé o. Àwọn atọmọ ọlọ́mọ pa, wọ́n tún dé. Wọ́n rí i pé àṣírí àwọn Afẹ́nifẹ́re tú, wọ́n mọ̀ tún kóra wọn jọ. Wọ́n rí wípé ọwọ́ pálábá àwọn Afẹ́nifẹ́re ti ségi, pé ojú àwọn ọmọ Yorùbá ti là. Wọ́n ti tún kóra wọn já o. Wọ́n fẹ́ porúkọ dà, ṣùgbọ́n wọn ò pàwàdà. Ẹ ṣé mọ̀ pé a ti sọ fún yín pé nígbà tí bàbá wa Ibrahim Adésànyà ti kú, l'Afẹ́nifẹ́re ti kú. Àwọn tó nífẹ̀ẹ́ Yorùbá dẹnúdẹnú, those people that we can call the real Awos, pé iṣẹ́ t'Awólọ́wọ̀ tó gbé lẹ̀, wọn ò fẹ́ kó parun. Abraham Adesanya was one of them. He is a good leader, a good father to the Yoruba race. Ìkúdí Uncle Bọ́lá Ìgè, wọ́n pa Uncle Bọ́lá Ìgè torí pé Uncle Bọ́lá Ìgè ní òun fẹ́ ṣàtúnṣe orísun Yorùbá, gbọ́dọ̀ dídí, ó gbọ́dọ̀ bẹ̀rẹ̀ sí í fọ́n padà. Wọ́n ti tún dé o. Wọ́n pera wọn ní CYE. Wọ́n tuntun dé, wọ́n ní àwọn ní agbẹnusọ fún ìran Yorùbá. Ẹgbẹ́, ṣé lóòótọ́ ni? Council of Yorùbá Elders. The anybody that call himself a leaders in Yorùbá land, tó bá ti sọ̀rọ̀ nípa restructuring, nípa amendment of the Constitution of Nigeria, kì í ṣe Yorùbá leaders. Àwọn tá a mọ̀ lé agbẹnusọ fún ìran Yorùbá lónìí, bàbá Professor Banji Akíntóyè, Àrólé Awólọ́wọ̀, Olóyè Májàsọ́lá, Sunday Adéyẹmí, Adéníyì Adéyẹmọ, Kàkàkí Olódùmarè, last born of Awólọ́wọ̀. Àwọn tó jẹ́ agbẹnusọ fún ìran Yorùbá nìyẹn, tí àwa mọ̀ pé ọ̀rọ̀ Yorùbá ó ká wọn, ó ká ó mú ó mọ̀ mú láyà wọn. Akéré nígbà táwólọ́wọ̀ wà láyé, ọwọ́ wa ò tí ì tètè dáadáa, ṣùgbọ́n nígbà tí bàbá Bánjí Akíntóyè wà lá tó dé, àtọlóyè Chief Sunday Ìgbòho, àti lajú àti ríran. Àwa ka ìtàn Awólọ́wọ̀, a kà lọ síwájú, a kà padà sẹ́yìn. A rí wípé bàbá Bánjí Akíntóyè, olóyè Chief Sunday Ọmọdéyẹmọ Ìgbòho Òòṣà, wọ́n ń ṣiṣẹ́ lọ́sàn àti lóru pé kí iṣẹ́ Awólọ́wọ̀ má parun. Ẹgbà wa, wọ́n tún dé o. Set of jẹgúdújẹrá tó tún fẹ́ máa forúkọ Yorùbá gba brown envelope lọ́wọ́ ìjọba, wọ́n ti tún dé o. Wọ́n ní àwọn ní bí wọ́n ṣe kọ́ bẹ̀, the new voice for the Yorùbá race. Ẹ parọ́. We don't know you and we don't want to know you. Ọba kan ò lè jẹ́ tọ́ba kan ò bá kú. Àwọn ọba tó dẹ̀ ìwà lóde òní, Akíntóyè ọmọ kékeré sì ni. Sunday Igboho Òòṣà, Ó sì ń rákòrò lọ́wọ́ ni, ọmọ kékeré ni, kò tí ì dìde rìn. So wọ́n máa pẹ́. We don't know you. Ẹ fẹ́ fi wá powó ní bí àwọn Afẹ́nifẹ́re ṣe fi wá powó, tó ń bayé Yorùbá jẹ́, tó ń tẹ̀ wá fáwọn Fúlàní. Wọ́n wá kọ́ ń bẹ̀. Ọ̀daràn ni wọ́n. Bẹ́ẹ̀ bá ti rí wọn, mi ò tí fẹ́ dárúkọ wọn, ṣùgbọ́n tí wọ́n bá gbé jẹ́ bọ́wọ́, I will mention their name one one by one. Kò sí anybody lẹ́fẹ̀ẹ́ mi ṣe. Mo ti sọ fún yín pé lórí ọ̀rọ̀ Yorùbá yìí, ẹni máa kú pàdé ẹni máa pa wọ́n dé. Àwọn ọmọ ìrankíran, àwọn àgbà ìyà, àwọn jẹgúdújẹrẹ olè, wọ́n dé o, wọ́n dé. Ẹ gbà wá lọ́wọ́ wọn o, ẹ̀yin ọmọ Yorùbá. Ti Dúpẹ́ Onítìrí la sì ń jẹ lọ́wọ́ tá àti ìjẹ tán. Àwọn tó sọ pé they are the voice, new voice for the Yorùbá race, wọ́n yan chairman South West zone, wọ́n yan chairman South East, wọ́n yan chairman North North West, wọ́n yan chairman North East. Tá a dẹ̀ sọ pé we don't want to have anything with this Fulani that killing us every day. Kẹ́ ẹ lè mọ̀ pé wọ́n tún fẹ́ máa fi wá gba brown envelope ní. Yorùbá, wake up. Tẹ́ ẹ bá ti rí wọn, ẹ wò wọ́n. Ìkà ni wọ́n. Tẹ́ ẹ bá ti rí wọn, ẹ wò wọ́n o. Wọn ò fẹ́ ká débi à ń rè. Ọlọ́run ló sọ pé ó yá. Ìkà ni wọ́n. Tẹ́ bá ti rí wọn, ẹ wò wọ́n o. Wọ́n ní wọn ò fẹ́ ká gbẹ́rù dórí. Ọlọ́run ló sọ pé ó yá. Ọmọ Yorùbá, a ti wálé ayé yìí, adẹ̀gbẹ́dọ̀ ṣeun re, ṣeun re. A ti wálé ayé yìí, ẹni tó dá wa wálé wa, ó dá wa wá sílé ayé láti ṣe rere ni. Don't allow them to use or collect dollar. Don't allow these people láti máa tún fi ìran Yorùbá gba brown envelope, gba appointment, gba contract lọ́dọ̀ federal government, government of Nigeria. We are not part of them. Any leaders, call any so-called their self leaders, tó bá ti jẹ́ pé wọ́n fẹ́ attach Yorùbá papọ̀ mọ́ àwọn tó ń pa wá bí ẹni pẹran, tó fẹ́ paná ọjọ́ ọ̀la Yorùbá, you are not our leaders. Council of Yorùbá Leaders, nílé yín, lórí ọmọ yín, lórí aya yín àti àwọn àna yín lẹ ti jẹ́ leaders, not Yorùbás. We don't need you. Ohun tí Afẹ́nifẹ́re ṣe tó fi kó ìran Yorùbá sínú ìgbèkùn, ẹ̀yin náà tún fẹ́ bẹ̀rẹ̀ kẹwàá máa jáde pé you speak behalf of the Yorùbás. You must amend this constitution. Kẹ́ máa fọ́tá. We must restructure this country. We must have a police state. Mẹ́tẹ̀ẹ̀ta tẹ̀fí ń lu Yorùbá ní jìbìtì nìyẹn. We don't want you. You are not our leader. The only leader we know in Yorùbá now, tí àwọn ọba ilẹ̀ Yorùbá approve, gbogbo orí adé ilẹ̀ Yorùbá tán approve, tán mọ̀ wípé yes, ìgbé ayé ìgbàanì tó sọnù lọ́wọ́ Yorùbá làwọn méjèèjì ṣiṣẹ́ lé lórí. We want to return the government of the Yorùbá to our kábíyèsí. Ọba ló nílùú. Àwọn ọba dẹ̀ tí wọ́n ti approve wọn. Àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá, wọ́n ti lù wọ́n lóǹtẹ̀. Stephen, Professor Stephen Banji Adébánjí Akíntóyè and Chief Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà, ọmọ ọba làwọn méjèèjì. Ilé ọba náà ti wá. Àwọn ọba ti lù wọ́n lóǹtẹ̀. Àwọn tó gbẹnusọ fún ìran Yorùbá nìyẹn. That is the people we know. Tí àwọn kábíyèsí wa ò bá ti sọ̀rọ̀, tí àwọn kábíyèsí wa ò bá ti sọ̀rọ̀, ọ̀rọ̀ tá a bá ti gbọ́ lẹ́nu olóyè Sunday Ìgbòho, tá a gbọ́ lẹ́nu bàbá Akíntóyè, we believe that they speak for the Yorùbá race. Kì í ṣe ẹ̀yin olóṣèlú olè tẹ́fẹ́. Ọ̀pọ̀lọpọ̀ nínú wọn ti wá appointment lọ́dọ̀ federal government, wọn ò rí. Wọ́n fẹ́ bá àwọn náà fẹ́ máa fi wá jẹ national cake àti bọ́mọ yín lọ́wọ́. Tẹ́ ẹ̀ bá fi ọwọ́ yín síbi tó yẹ kọ́wọ́ yín wà, á gé ọwọ́ yín mọ́. Máa wo, you are not our leaders. Ẹ má jẹ́ ń dárúkọ yín o. We don't want to have anything with you. Ibo ikú ní Ibo, ẹ jẹ́ kí Ibo máa ṣe títí wọn, kí Fúlàní máa ṣe títí wọn, kí Yorùbá máa ṣe títí wọn. Ọlọ́run ọba tó dá wa, ẹ lọ wo map yẹ dáadáa.
Ó yọ, ó mọ̀ọ́mọ̀ ìdá Yorùbá gédéǹgbé ni, kò so wá papọ̀ mẹ́nikẹ́ni. We don't want forced marriage anymore. Ẹ má kó wa bá, ẹ má fi wá gbókùn mọ́. No chance láti máa fi Yorùbá gba contract lọ́wọ́ Nàìjíríà. We are not part of Nigeria anymore. Tàbá kì tàbá sá, tẹ́yìn bá lè sọ pé ẹ̀mẹ́ni tó kú, àáyọkùmọ̀ tìyín. Council of Yorùbá Leaders, we are warning you. Ẹ ṣe agbẹnusọ fún wa o. Afẹ́nifẹ́re gan tí Awólọ́wọ̀ dálẹ̀ nígbà táwọn ọmọ Yorùbá rí pé dàdàkúdà, we reject them, we reject them totally. So you, gbogbo èyí tí mò ń wò yìí, ọ̀daràn ní gbogbo ṣíàmà méjì, àbí bẹ́ẹ̀ kọ́? North East, North West, ṣíàmà méjì, àwọn abaniláyé jẹ́. We don't want them. Any leader tó wá lọ mingle ara ẹ̀ pẹ̀lú North, tó lọ mingle ara ẹ̀ pẹ̀lú àwọn Boko Haram tó pa wá nípakúpa, ọ̀tá Yorùbá nìyí. You can't speak for Yorùbá race at all. Ẹ má jẹ́ ń dárúkọ yín o. Tí má dárúkọ yín pátápátá, ẹgbẹ́wé kóòtù wá. Ṣe gbọ́ mi? Mo máa ń sọ, Gani Fáwẹ́hìnmí lọ sí ẹ̀wọ̀n torí òdodo. Pa Adékúnlé Ajáṣin lọ sí ẹ̀wọ̀n torí òdodo. My father Fẹ́mi Fálànà lọ sí ẹ̀wọ̀n torí òtítọ́ ni. A nígbà kẹ́ bà yí ọjọ́ ọ̀la Yorùbá jẹ́. Àwọn tó pa wá, àwọn tó ń dẹ́ ẹ̀mí ọmọ Yorùbá lẹ́gbẹ̀dọ̀, ẹ tún fẹ́ lọ kọ́ wọn papọ̀, kẹ́ tó wá dà wá sábẹ́ wọn. No, you can't speak for the Yorùbá race. Ẹ yá tètè turn back. Tẹ́ ẹ bá níṣẹ́, wáṣẹ́ mi ṣe. If you don't have work, find another work to do. Ẹ lè sọ̀rọ̀ behalf of the Yorùbás. Ẹ lè dẹ́gbẹ́ yín lẹ́ o, kẹ́ máa ṣe títí yín o. Ẹ má kó gbogbo Yorùbá papọ̀. Ẹ lè dárúkọ ẹbí yín. Tó bá tí àwọn ìlú tẹ́ ti jáde bá gbà yín láàyè, ẹ lè dárúkọ ìlú tẹ́ ti jáde, but kẹ́ sọ pé you are the new new voice for the Yorùbá race, ẹ ṣì ẹ wrong. Ẹ má wo ọmọ Yorùbá ń jà. Ara ń kan gàṣà wa lọ́wọ́, ara ń kan wá. Ohun tójú wa rí nínú Nàìjíríà, ọjọ́ orí wa ò gbé. That is why we reject any leaders in Yorùbá land tó fẹ́ tàwá fún Fúlàní again. We will not allow you. Enough is enough. Tẹ́ bá fẹ́ lọ dìbò ní Nàìjíríà, ẹ má kó ti Yorùbá mọ́ at all. Leave us alone. We did not belong to you. Àwọn tí Ọlọ́run gbé kalẹ̀ that can speak for the Yorùbá race, Baba Banji Akíntóyè and Chief Sunday Ọmọdéyẹmọ Ìgbòho ṣá. Àwọn tó ṣe títí wá nìyẹn. Àwọn tó sọ pé ìran Yorùbá ò gbọdọ̀ kú, àwọn tó sọ pé ìran Yorùbá ò gbọdọ̀ jìyà, àwọn tó sọ pé ilé ìtọ́kọ̀ wà lẹ́rú ó tó gẹ́, àwọn tó sọ pé enough is enough for suffering, àwọn tí ò fẹ́ kárí ògolo, àwọn náà kojú ìjà sí. It is because of the Yorùbá race ní Nàìjíríà fi dú náà fi lọ attack ilé olóyè Ìgbòho tọ́pẹ́ gbogbo bọ́bá tẹ̀ jẹ́. Sacrifice wo lẹ̀yin ṣe fún ìran Yorùbá? Bàbá was 86 years nígbà tó kó bọ̀ wá sí Adó ń bíbà yìí, tọ́rọ̀ pé bàbá wà lé, wọ́n fẹ́ pa bàbá oní bàbá mọ́lé. It is because of the Yorùbá. Sacrifice wo lẹ̀yin ti ṣe fún ìran Yorùbá? We don't need you. You are not our fathers, so don't call yourself a new voice for the Yorùbá race. Níbo níbẹ̀ lẹ ti wá? Níbo lẹ ti wá? Níbo la ti pé ìtajà tó kan lè mọ́mù? Níbo lẹ ti wá? Ẹ jẹ́ yí ọwọ́ bí àrùn yín bí àrùn tì yín padà. Tí ẹ bá níṣẹ́, ẹ lọ wáṣẹ́ ṣe, ẹ lọ dáko. Bí Fúlàní ṣe ń pa ọmọ Yorùbá, tó ń pa lọ́tún, tó ń pa lósì, kí lẹ rí sọ sí? Kí lẹ rí sọ sí? Ìyànjú wo lẹ gbà? Ẹ dákẹ́ rọ́rọ́rọ́ ni. Ẹ fẹ́ máa fi Yorùbá gbowó lọ́wọ́ federal government. Àṣírí yín ti tú. No way. Yorùbá tẹ̀yìn ti yàtọ̀ sí tànà. A máa pariwo yín ni pé kò sí ààyè. Ẹ má pín wa mọ́ Yorùbá, ẹ mọ́ Fúlàní. Any leader in Yorùbá land tó bá sì fẹ́ sọ wá papọ̀ mọ́ Fúlàní, that leader, we will reject him totally. We don't fight with your Fulanis. Fulani is fighting us.
And killing us every blessed day. Ẹ̀yin ò rí nǹkan kan sọ sí, ṣùgbọ́n ẹ lè gbé jáde pé ẹ̀yin ni new voice. Ọlọ́run, Ọlọ́run mọ̀ kúṣẹ́ lókè ọ̀run o. New voice kọ́, new attend ni. New voice kọ́, new attempted ni. Ẹ jẹ́ lọ kí wọ́n ọmọ yín bọ́ṣọ́. Ẹ lọ kí ọwọ́ ọmọ yín bọ́ṣọ́ o. Mú kéyìn lọ. The new voice for the Yorùbá race. Wọ́n tún sọ̀rọ̀ pé the journey, the practically beginning of the journey to the restructuring of Nigeria. Ṣe rí pé wọ́n tún bá kan bọ̀? Restructuring náà ni làwọn Afẹ́nifẹ́re fi ń jẹun. Bóyá wọn àráyè wọnú Afẹ́nifẹ́re lọ, wọ́n wá lọ dá group títí wọn lẹ̀. Àwọn náà fẹ́ máa pariwo restructuring, restructuring ni restructuring. Kí Nàìjíríà wá ní àwọn eléyìí tún jáde síta o. Ó yá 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 yá, kó tún pè wọ́n sí meeting, kó gbé mílíọ̀nù sí wọn lápò. Ẹ ṣí, we don't know you, you are not part of us. Ẹni tí ò bá bí ènìyàn ò lè pera ẹ̀ ní bàbá èèyàn. Àrùn yín iṣẹ́ ẹ lè sọ̀rọ̀ behalf of us. CYE, ẹ má jẹ́ dárúkọ yín o. Ẹ lórúkọ o. CYE, ẹ má jẹ́ dárúkọ yín o. Èmi ò mi ò wojú ṣe o. Anything about the only property that I have is Yorubas. The only property that I have is Yorubas. Gbogbo ìbá àjọmọdé ní, ìbá àjàgbà, ìbá àjọkùnrin, ìbá àjọbìnrin tó bá lóun fẹ́ balẹ̀ Yorùbá jẹ́, I will attack it, both physical and spiritual. Ẹ̀rí ẹ kí wọ́n ọmọ yín bọ́ṣọ o. CYE, ẹ mọ̀ pé ayé pé ẹ̀yin lágbẹnusọ fún ìran Yorùbá o. Àmọ́ yín o. Bàbá Bánjí Akíntóyè is there, Olóyè Sunday Igboho is there. Tí nǹkan bá fẹ́ yíwọ́, tá a bá pè wọ́n, àwọn là ń rí. Ìgbà tí Fúlàní ń pa wá, àwọn ló ń sọ̀rọ̀. Ìgbà tí Nàìjíríà ń gbé àáké dání tí ń là mọ́ wa lórí, àwọn ló jáde síta, torí pé wọ́n sọ̀rọ̀ behalf of the Yorùbás. Federal Government of Nigeria bẹ̀rẹ̀ sí ní attack wọn kiri, wọ́n fi kú wá wọn kiri. It is because of the Yorùbás náà fẹ́ pa Sunday Igboho. It is because of Yorùbás Igboho ṣe ẹ̀wọ̀n ní Kútọ́nù. Kò jálè o, torí pé ó sọ pé ẹ má pa Yorùbá mọ́, torí Ìgbòho sọ pé the only property I have is Yorùbá people, don't kill my people. Sacrifice wo lẹ́yìn?